Ìfihàn orí 19. Lẹ́yìn nǹkan wọ̀nyí, mo gbọ́ ohùn ńlá lí ọ̀run bí ẹni pé ti ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ń wí pé, Hallelúyà! Ti Olúwa Ọlọ́run wa ni ìgbàlà àti ògo àti ọlá àti agbára, nítorí òtítọ́ àti òdodo ni ìdájọ́ rẹ̀. Nítorí ó ti ṣe ìdájọ́ àgbèrè ńlá nì tí ó fi àgbèrè rẹ̀ ba ilẹ̀ ayé jẹ́, ó sì ti gbẹ̀san ẹ̀jẹ̀ àwọn ìránṣẹ́ rẹ̀ lọ́wọ́ rẹ̀. Àti lẹ́ẹ̀kejì wọ́n wí pé, Hallelúyà! Èéfín rẹ̀ sì gòkè lọ láé àti láéláé. Àwọn àgbà 24 nì àti àwọn ẹ̀dá alààyè mẹ́rin nì sì wólẹ̀, wọ́n sì foríbalẹ̀ fún Ọlọ́run tí ó jókòó lórí ìtẹ́ wí pé, Àmín, Hallelúyà! Ohùn kan sì ti ibi ìtẹ́ náà jáde wá wí pé, Ẹ máa yin Ọlọ́run wa, ẹ̀yin ìránṣẹ́ rẹ̀ gbogbo, ẹ̀yin tí ó bẹ̀rù rẹ̀, àti èwe àti àgbà. Mo sì gbọ́ bí ẹni pé ohùn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, àti bí ìró omi púpọ̀, àti bí ìró àrá ńláńlá ń wí pé, Hallelúyà! Nítorí Olúwa Ọlọ́run wa Olódùmarè ń jọba. Ẹ jẹ́ kí a yọ̀, kí inú wa kí ó sì dùn gidigidi, kí a sì fi ògo fún un, nítorí pé ìgbéyàwó Ọ̀dọ́ Àgùntàn dé, aya rẹ̀ sì ti múra tán. Òun ni a sì fi fún pé kí ó wọ aṣọ ọ̀gbọ̀ wíwẹ́ tí ó funfun gbòò, nítorí pé aṣọ ọ̀gbọ̀ wíwẹ́ nì ní í ṣe òdodo àwọn ènìyàn mímọ́. Ó sì wí fún mi pé, Kọ̀wé rẹ̀, ìbùkún ni fún àwọn tí a pè sí àsè alẹ́ ìgbéyàwó Ọ̀dọ́ Àgùntàn. Ó sì wí fún mi pé, wọ̀nyí ni ọ̀rọ̀ òtítọ́ Ọlọ́run. Mo sì wólẹ̀ lé ẹsẹ̀ rẹ̀ láti foríbalẹ̀ fún un. Ó sì wí fún mi pé, Wò ó, má ṣe bẹ́ẹ̀. Ìránṣẹ́ ẹlẹgbẹ́ rẹ li èmi àti ti àwọn arákùnrin rẹ tí wọ́n di ẹ̀rí Jésù mú. Foríbalẹ̀ fún Ọlọ́run, nítorí pé ẹ̀rí Jésù li ẹ̀mí ìsọtẹ́lẹ̀. Mo sì rí ọ̀run ṣí sílẹ̀, sì wò ó, ẹṣin funfun kan, ẹni tí ó sì jókòó lórí rẹ̀ ni à ń pè ní Olódodo àti Olóòótọ́, nínú òdodo li ó sì ń ṣe ìdájọ́, tí ó sì ń jagun. Ojú rẹ̀ dàbí ọ̀wọ́ iná, àti lí orí rẹ̀ ní adé púpọ̀ wà. Ó sì ní orúkọ kan tí a kọ, tí ẹnikẹ́ni kò mọ̀, bí kò ṣe òun tìkálára rẹ̀. A sì wọ̀ ọ́ lé aṣọ tí a tẹ̀ bọ inú ẹ̀jẹ̀, a sì ń pe orúkọ rẹ̀ ní Ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn ogun tí ń bẹ lí ọ̀run tí a wọ̀ lí aṣọ ọ̀gbọ̀ wíwẹ́ funfun àti mímọ́ sì ń tọ̀ ọ́ lẹ́yìn lórí ẹṣin funfun. Àti láti ẹnu rẹ̀ ni idà mímú ti ń jáde lọ, kí ó lè máa fi ṣá àwọn orílẹ̀-èdè. Òun ó sì máa fi ọ̀pá irin ṣe àkóso wọn. Ó sì ń tẹ ìfúntí ìrunú àti ìbínú Ọlọ́run Olódùmarè. Ó sì ní lára aṣọ rẹ̀ àti ní itan rẹ̀ orúkọ kan tí a kọ, Ọba àwọn ọba àti Olúwa àwọn Olúwa. Mo sì rí áńgẹ́lì kan dúró nínú oòrùn, ó sì fi ohùn rara kígbe, ó ń wí fún gbogbo àwọn ẹyẹ tí ń fò lé agbede méjì ọ̀run pé, Ẹ wá, ẹ sì kó ara yín jọ pọ̀ sí àsè alẹ́ ńlá Ọlọ́run, kí ẹ̀yin kí ó lè jẹ ẹran ara àwọn ọba àti ẹran ara àwọn olórí ogun àti ẹran ara àwọn ènìyàn alágbára àti ẹran ara ẹṣin àti ti àwọn tí ó jókòó lórí wọn, àti ẹran ara ènìyàn gbogbo, àti ti òmìnira, àti ti ẹrú, àti ti èwe, àti ti àgbà. Mo sì rí ẹranko ńlá náà àti àwọn ọba ayé àti àwọn ogun wọn tí a gbá jọ láti bá ẹni tí ó jókòó lórí ẹṣin náà Àti ogun rẹ̀ jagun. A sì mú ẹranko náà àti wòlíì èké nì pẹ̀lú rẹ̀, tí ó ti ń ṣe iṣẹ́ ìyanu níwájú rẹ̀, èyí tí ó ti fi ń tan àwọn tí ó gba àmì ẹranko náà àti àwọn tí ń foríbalẹ̀ fún àwòrán rẹ̀ jẹ. Àwọn méjèèjì yìí li a sọ láàyè sínú adágún iná tí ń fi súfúrù jó, àwọn ìyókù li a sì fi idà ẹni tí ó jókòó lórí ẹṣin náà pa, àní idà tí ó ti ẹnu rẹ̀ jáde, gbogbo àwọn ẹyẹ sì ti ipa ẹran ara wọn yó.